Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Inú mi dùn láti fi tó wa létí wípé áàpù wa, áàpù ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì, ó ti wà lórí Android gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe mọ̀ tẹ́lẹ̀. Ó tún ti wá wà lórí iOS náà báyìí, ìyẹn ni Apple. Ìyẹn ni pé àwa tá a bá ń lo fóònù Apple tàbí àwa tá a bá ń lo fóònù Android, gbogbo àwọn fóònù pátápátá tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń lò, a lè lọ sínú Google Play Store tàbí sínú iOS láti dáńlóòdù app ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì. Kí láǹfààní tó wà ń bẹ̀? Òun ni wípé ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2025, ǹjẹ́ mọ̀ wípé ẹ ní àǹfààní láti kà á lójoojúmọ́? Ìyẹn ni wípé tí ó bá jẹ́ wípé bóyá ibi tẹ́yìn wà, ẹ̀yin ò lè ránṣẹ́ wípé ká fìwé ránṣẹ́ sí yín, bóyá òkè òkun lẹ́wà tàbí ilé ni ẹ̀ ń gbé, ṣùgbọ́n tó jẹ́ wípé ẹ láǹfààní láti lè sọ wípé kẹ́ ẹ ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì torí pé ìwé yẹn náà sì wà ńlẹ̀ fún ọdún 2025, ẹ lè dáńlóòdù app yẹn. Nínú app yẹn ẹ ó rí àwọn ẹ̀kọ́ ojoojúmọ́ tá a ti ṣe síbẹ̀. Ara àǹfààní tó tún wà nínú app yẹn òun ni wípé tó bá yẹ pé ẹ̀yin ò tiẹ̀ lè ka ìwé Yorùbá dáadáa, tó jẹ́ pé Yorùbá yín ò dán mọ́rán débi wípé kí ẹ lè kà á, ǹjẹ́ mọ̀ wípé app yẹn máa kà fún yín, nítorí pé àwọn èèyàn wà tó jẹ́ pé wọ́n ti ka àwọn ìwé yẹn síbẹ̀ lójoojúmọ́. Ẹ ní àǹfààní láti ṣe yẹn. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, tó bá pẹ́ ẹ̀yin tiẹ̀ lè kà á, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn lẹ́tà tẹ máa ń rí, àwọn nǹkan tẹ máa ń rí lórí fóònù ó ti kéré jù. Nǹkan kan wà níbẹ̀ tán àwọn tẹ́wọ̀n olédè Gẹ̀ẹ́sì ń pè ní magnifier, tó jẹ́ pé ẹ lè tap ẹ̀, tẹ́ bá ti tap ẹ̀, àwọn lẹ́tà yẹn ó tóbi dáadáa, ẹ lè kà á dáadáa ní ọ̀nà tó jẹ́ pé yóò rọrùn fún ojú yín. Àkìí ṣe yẹn nìkan, tẹ́ bá fẹ́ gbọ́ àwọn ẹ̀kọ́ tá a ti ṣe sẹ́yìn, ó wà lórí app yẹn náà. Nítorí náà oríṣiríṣi nǹkan tó jẹ́ pé ààyè ò gbà mí láti sọ nípa gbogbo ẹ̀ ló wà lórí app yẹn ní báyìí báyìí. Ìyẹn ò wá sọ wípé bóyá a ní gbé ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ jáde. A sì gbé ìwé yẹn jáde tó jẹ́ wípé ẹ lè pe ọ́fíìsì wa lórí nọ́mbà tí ó wà ní orí fọ́nrán yìí. Ẹ lè pe ọ́fíìsì wa, àwọn á sọ bí yóò ṣe kàn yín lára tàbí bí wọ́n ṣe fi ránṣẹ́ sí yín. Tàbí tó jẹ́ pé ẹ̀yin tó jẹ́ wípé ibi tẹ́ ẹ tiẹ̀ wà gan ò fi bẹ́ẹ̀ jìnnà sí Abúlé Ẹ̀gbá ní ìlú Èkó, ẹ lè lọ sí ọ́fíìsì wa. Àdírẹ́sì ọ́fíìsì wa òun náà wà lórí fọ́nrán báyìí tí ẹ lè wò. Jésù Kristi á ràn wá lọ́wọ́